Hello everyone, welcome to Toyeen Talks. Wow, I cannot thank you enough for what you have been doing. It means a lot to us. Thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Shina, hey Sadiq Shina, how are you? How are you? Ṣé wà dáadáa? Ṣé wà dáadáa?
Hey guys, so this is
Mo ń Mo ń rí iṣẹ́.
This is how
Mo ń rí iṣẹ́. Ẹ rí title mi. Title mi wà fún ọkùnrin àti obìnrin. Title mi lénìí, ó wà fún ọkùnrin àti obìnrin. How to know 419 men like Boss and Ponder. Ìmọ̀ràn mi lá, sorry, topic mi láàárọ̀ yìí, ó ní ṣe pẹ̀lú obìnrin. A lot of people ló ń béèrè lọ́wọ́ mi pé báwo ni mo ṣe scale through. Hello brother mi, ṣé wà? Mo wà lórí online. Kí lẹ sọ? Bẹ́ẹ̀ni. Àwọn èèyàn ń béèrè, àwọn obìnrin kan béèrè lọ́wọ́ mi. Someone called me yesterday. Ẹni pé báwo ni mo ṣe scale through Boss and Ponder, Bisi, Esabod, Saheed, báwo ni mo ṣe scale through gbogbo wọn tí mo dẹ̀ succeed láti maintain success mi, because nǹkan tí Bisi, Boss and Ponder, Saheed, gbogbo nǹkan tó ń ṣe yẹn, ẹni yẹn sọ wípé tó bá jẹ́ pé obìnrin míì ni, kò ní lè survive ẹ̀. Ẹ̀ wọ́n fún mi ní orúkọ àwọn èèyàn tí àwọn Esabod ti ṣàbúrú fún, tó jẹ́ pé ẹlòmíì ọ̀dọ̀ Pause and Ponder ló wà lénìí tí wọn ò dẹ̀ gbọ́ wọn mọ́. Ẹlòmíì wà tó jẹ́ pé business ẹ̀ gangan gan ló gbé wá sórí social media yìí. Ọlọ́jọ́ tèmi, gbogbo wọn yóò survive mọ́. So mo á sọ fẹ́ ni ẹ pé kán pàdé mi láàárọ̀ yìí. Good morning. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín láàárọ̀ yìí, ẹ rí i pé mò ń jáde lọ ni, ẹ rí i pé mò ń jáde lọ. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín, mo fẹ́ kẹ́ listen. How do you know a 419 when you see one or when you meet one? Bá mi ló wà kíni díẹ̀, just ẹyọ kan. Báwo ló ṣe lè dá ọkùnrin mọ̀ tó bá wá gbá ẹ? Lálákọ̀ọ́kọ́, ẹ̀yin obìnrin lẹ lọ̀rọ̀ yìí. Òun ló ṣe dá wípé tóbìnrin bá ti dé stage kan nílé ayé, ó need láti ní adé lórí. Báwo ló ṣe lè choose adé? Báwo ló ṣe lè choose adé orí ẹ̀ tó bá dé level kan nílé ayé? Nígbà míì wà, o lè wà ní 30 years kó má tí ripe, o lè wà 100 years kó má tí ripe for marriage, o dẹ̀ lè wà ní 18, o lè wà ní 20, o lè wà ní 22, o lè wà ní 25 kó ti due for marriage. Marriage has nothing to do with age. Marriage has so much to do with status. Marriage is a choice. Irú àwọn Pause and Ponder sízò sí ni ṣẹ̀rí, tọkùnrin bá ti ń demand jù, ó máa gbadà lu ẹ́ jìbìtì ni, ó dẹ̀ máa padà ṣe é láburú ni. Tọkùnrin bá ti ń demand jù, ẹni ọkùnrin tí ò bá ti wà proud of ìyàwó ilé ẹ̀, tó jẹ́ pé ó ń bá ìyàwó ilé ẹ̀ jẹ́, ó máa padà lu ẹ́ jìbìtì ni. Irú ọkùnrin bẹ́ẹ̀ ò lè lóyà. Ọkùnrin tó bá jẹ́ pé kò ní nǹkan kan rere sọ nípa ìyàwó ilé ẹ̀, Tó jẹ́ pé ó ń ba ìyàwó ilé ẹ̀ jẹ́. Why tọkùnrin ṣe máa ba ìyàwó ilé ẹ̀ jẹ́? Ìyàwó tó fẹ́ ní ṣùlọ́kà kò kí ń ṣe àlè o, kò kí ń ṣe baby mama o. Ṣó ti yé? Even kó jẹ́ ìyàwó, even kó jẹ́ baby mama, àfi tó ẹ́ pé obìnrin yẹn ló kọ́kọ́ lọ ń ba ọkùnrin yẹn jẹ́, tọkùnrin yẹn dẹ̀ ti fún ní long rope. Ìbàjẹ́ dẹ̀ tún kọ́ lọkùnrin, explanation ló máa ṣe, wàá sọ òtítọ́. But Azeez Oseni cannot proud of ìyàwó tó gbé sílé. Ìyàwó tó gbé sílé yẹn, ìyẹn lọ fẹjọ́ sùn Esabod. Azeez ń yálé gbé ni, Azeez ò nílé. Azeez Oseni Pause and Ponder kò níwèé ìgbélù, kò wá sí ẹni tí kò lè lù ní jìbìtì. Báwo ni mo ṣe escape irú ọkùnrin bẹ́ẹ̀? Ó simple. Wàá máa send business ẹ, wàá máa send iṣẹ́ ẹ, wàá máa send gbogbo ìlàkàkà ẹ. Òun lẹ ṣe rí wípé àwọn fọ́tò tí ń bá lọ rajà, ó wà lọ́wọ́ ẹ̀, torí mo mọ̀ pé 419 ọkùnrin ni, ọ̀gbágbá ọkùnrin ni, ọkùnrin tí ò lóòótọ́ ni. Tó bá ti pàdé obìnrin tó bá ti ń sọ dáadáa nípa ọkọ tó fẹ́ sílé, even tí wọ́n bá sí mọ́, yàtọ̀ sí pé bóyá ọkùnrin yẹn ń ṣaburú, even tọkùnrin yẹn bá tún wá ń ṣaburú, tá bá rí obìnrin tẹ́ pé ń hold back, kò fẹ́ ṣe fúlà burú padà, irú obìnrin bẹ́ẹ̀ tẹ́ bá fẹ́, máa gbádùn ẹ̀. Ọkùnrin tó jẹ́ wípé bó ṣe le fún tó, kò ready láti wá discuss bó ṣe le fún tó, kò ready láti discuss ẹ̀ pẹ̀lú obìnrin tuntun tó ní, irú ọkùnrin bẹ́ẹ̀ tó bá fẹ́, ó máa gbádùn ẹ̀. Ọkùnrin tí ò ń ṣọkùnrin tó máa ń gbé bùkátà wá lénìí, gbé bùkátà wá lọ́la, gbé bùkátà wá lọ́túnla, tó bá fẹ́rù ọkùnrin bẹ́ẹ̀, ó máa gbádùn ẹ̀. Tó bá ní ọ̀rẹ́ bíi tàwọn Pause and Ponder, kò sí bó ṣe lè lówó tó máa tàràkà ní, àfi tó bá fi ọpọlọ lọ láàrin wọn, tó bá fi ọpọlọ deal pẹ̀lú wọn. Mo ṣì ń bọ̀ wá ṣe full show fún Azeez Oseni tó máa gbóná fún yàláyà ẹ̀ pẹ̀lú receipt dẹ̀ ní show tí mo fẹ́ ṣe fún. Àwọn kọ́kọ́ wà tẹ́ bá rí lára ọkùnrin is a red flag as a friend. Kò kí ń ṣe gbogbo ọkùnrin là ń yàn lọ́rẹ̀ẹ́. Mo mọ much nípa àwọn ọkùnrin gan, nítorí láti kékeré mi, ọkùnrin lèmi máa ń bá ṣọ̀rẹ́. Irú ọkùnrin wo la lè bá ṣọ̀rẹ́ tí à ní ní problem? Irú obìnrin wo la lè bá ṣọ̀rẹ́ tí à ní ní problem? Gbogbo ẹ̀ pátápátá ni mò ń bọ̀ wá ṣàlàyé fún yín. Tẹ́ bá pàdé obìnrin bíi Bísí, kò sóore tẹ́ lè ṣe fún Bísí, ó máa padà bá tiyín jẹ́ ni, torí pé ìyá tó bí Bísí fún rẹ̀, ìyá yẹn sá kúrò nílé ni. Yàtọ̀ sí pé ìyá tó bí Bísí ó sá kúrò nílé, Bísí máa ń ba àwọn family ẹ̀ jẹ́. Kò sí family tó dáa o. A máa ní àwọn family tó máa ní attitude, a máa ní, but lórí social media, Bísí ò kí ń sọ fún wa wípé òun fẹ́ mọ́mọ́ yìí, òun àbọ̀mọ́ bàbá òun. Àwọn tó bá ń ṣe fracas ní Bísí máa ń promise pé òun fẹ́ mú travel, tí kò dẹ̀ lè rí kankan mú travel nu wọn, ẹnu lásán ló ní. Why tó ṣe jẹ́ wípé àwọn tó bá ń ṣe fracas, àwọn tó bá ń ṣaburú nírú Bísí máa ń fẹ́ ràn lọ́wọ́? Ẹ fún mi lẹ́dàá kan tó ní problem tó dọ́dọ̀ Bísí, tó nítọ̀hún yẹn wá rí ìgbàlà. Bísí, Pause and Ponder àti àwọn other blackmailers, business wọn ni wọ́n ń ṣe. Kò dẹ̀ sí ẹni tí wọ́n lè pa tó bá dorí wípé wọ́n nídìí owó. Kò sí bàbá ńlá kú ẹni tí wọ́n lè pa, kò sí bàbá ńlá kú ayé ẹni tí wọ́n lè bàjẹ́. Ìyẹn ni tó bá fayé ẹ̀ lẹ̀ fún wọn. Tó bá rírú èèyàn bíi Bísí, ẹni yẹn bí mi pé báwo ni mo ṣe manage Bísí. Day one, mo mọ̀ pé abanijẹ́ ni Bísí. Mo mọ̀ pé Bísí ó kàn fi ṣọ́ọ̀bù container yẹn bojú. Bísí ń jalè dáadáa, Bísí ń ródán, Bísí ń bá wọn involve nínú online fraud and all that. Kí ni mo fi mú Bísí?
Tí mo fi kọ̀bẹ̀, number one, endurance. Number two, mo calculate oore. Kí ni Bísí fẹ́ ṣe fún mi? Kí ni Bísí ní lọ́wọ́ tó fẹ́ fún mi? Kó tó finú hàn èèyàn, kọ́kọ́ béèrè pé mentally, ṣẹ́niyẹn lè gbé ọ̀rọ̀ tó fẹ́ sọ fún? Spiritually, ṣẹ́niyẹn ó lè gbé ọ̀rọ̀ tó fẹ́ sọ fún? Ẹ rí wípé àmúbọ̀ Gistlover, ó sọ̀rọ̀ kan sí Bísí. Ó ní, "Ìwọ Bísí ọ̀dàlẹ̀." Ó lóun ò lè bẹ́ ṣe láéláé. Ó ní, "Olórí burúkú ni ẹ́, ìwọ tó jẹ́ pé ó dalẹ̀ ẹni tó ṣoore fún ẹ." Ó ní, "Ìwọ Bísí, àwọn kan wá ń garround ẹ nítorí cruise táwọn ń gbá. Gbogbo obìnrin tí ò bá ti ní nǹkan tó ní, o ò gbọ́dọ̀ bá ṣọ̀rẹ́ débi pé ó máa sọ gbọ́ ọ̀rọ̀ kan ẹ fún un." Bísí ò ní nǹkan tí ẹgbẹ́ ẹ ní. Pause and Ponder kò ní nǹkan tí ẹgbẹ́ ẹ ní. Gistlover kò ní nǹkan tí ẹgbẹ́ ẹ ní. Tẹ́ bá wo lifestyle Gistlover, tẹ́ bá wo lifestyle Pause and Ponder, tẹ́ bá wo lifestyle Bísí Àṣàmẹ́gun Gbẹ̀gìrì UK, ǹjẹ́ lè fún mi léèyàn kan tí àwọn people yìí tí wọ́n lè tọ́ka sí pé àwọn làwọn gbé ẹni ìdépò ọ̀la? Gbogbo ẹ̀dá tí ò bá ti lè tọ́ka pé òun gbé lágbájá dépò ọ̀la, ò gbọ́dọ̀ bárò ẹ̀dá bẹ́ẹ̀ ṣọ̀rẹ́. Tí circumstances bá wá mú ẹ láti ṣọ̀rẹ́ pẹ̀lú irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀, nígbà míì wà, nǹkan tó bá fẹ́ gbọ́ ló máa sọ fún wọn. Imagine kí Bísí máa sọ fún mi pé òun fẹ́ fi womb òun ṣògùn owó. Báwo ni mo ṣe máa trust irú ẹ̀dá bẹ́ẹ̀ tó máa pè mí, mo fẹ́ fi womb ẹ̀ ṣògùn owó? Think about it. Think about it. Báwo mo ṣe máa trust ẹ? O ò pè mí pé, à, èyí mẹ́ṣọ́, èmi náà fẹ́ padà wá Nàìjíríà, báwo lẹ ṣe ṣe? Ẹ ṣàánú mi, business wo ni mo lè ṣe? Bísí ò sọ bẹ́ẹ̀ o. Bísí ní pé ó ti sú òun, òun náà fẹ́ fi womb òun ṣògùn owó. Bísí tó sọ fún èmi àti yín pé òun fẹ́ fi womb òun ṣògùn owó yìí, ẹ má gbàgbé pé bá ṣe ra góòlù fún tó, bá ṣe fi ọ̀nà ọ̀là hàn tó, kò tẹ́ lọ́rùn náà ni, nítorí wípé aburú àti ìbàjẹ́ ó jẹ́ lógún ju kó ṣoríire lọ. Pause and Ponder, bùkátà tó gbé sí mi lọ́rùn títí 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 tí tí mo fi ṣègbéyàwó, tí mo fi bímọ, tó tún wá ń sọ fún mi ní September 20, July 2022 tí mo lọ́mọ kókó lọ́wọ́. Ìwọ tó lọ́mọ kókó lọ́wọ́, ìwọ ọkùnrin kùnrin, ó wá ń sọ fún mi pé ó ti wà homeless. Ó lè bá Pause and Ponder ṣọ̀rẹ́ kó jẹ́yàn. On one condition ló lè fi jẹ́yàn: o máa ní láti turn ẹ̀ down, o máa ní láti ṣe worst ẹ̀ fún, o máa ní láti segregate ara ẹ from failures. How can an elderly man like P&P, ọkùnrin, ẹ mọ̀ pé yẹn ti di àbíkú àgbàlagbà torí ó ti kú sínú ayé, báwo ló ṣe máa pè mí, ìwọ tó wà nílùú òyìnbó, ó ń pè mí tí mo wà ní Nàìjíríà pé wà homeless? Tó bá wá jẹ́ pé gbogbo nǹkan tèmi ń go through ní Nàìjíríà lèmi wá ń pe ìwọ, lèmi sọ. But you, Pause and Ponder, you need to be telling me, oníṣòro lẹ́ni, oníṣòro lọ́la, ṣé mo rí lè yá ẹ? Ṣé mo rí tọ̀hún yá ẹ? Irú ọkùnrin bíi Azeez Oseni, Pause and Ponder, kò sóore tó máa ṣe fún yín, ó máa lù yín jìbìtì ni. Kò.
Kò sí iye owó tẹ́ lè kólé lọ́wọ́, kò ní deliver láyé àti lọ́run. Èsì yẹn pọ̀. Ẹ ṣé you understand? Kò sí iye tí ìfẹ́ yìí kọ́gbọ́n wáyé, kò sí iye tí ẹ lè kó fún Pause and Ponder, ó máa abscond pẹ̀lú oyin ni. Ṣe rí àfihàn òbòdì ṣùkú, ìyẹn ló ní lounge. Àfihàn òbòdì ṣùkú, ìwọ ló ní lounge. Azeez Oseni ló ní breakfast. Ẹni ọkùnrin tẹ bá ti yàn lọ́rẹ̀ẹ́, ọkùnrin ló dùn bá ṣọ̀rẹ́ jù. Ó likely kọkùnrin míì kó máa gbowó lọ́wọ́ yín, á dẹ̀ máa fi brand marriage títí ẹ̀. Irú ọkùnrin bẹ́ẹ̀ dẹ̀ máa ba ayé yín jẹ́. Á make sure pé tẹjọ́ máa fi dàgbà, yín ò ní lọ́kọ nílé, torí ẹ̀yin lẹ máa gbọ́ bùkátà òun àtìyàwó àtàwọn ọmọ ẹ̀. Yes kẹ, irú ọkùnrin bẹ́ẹ̀ wà. Òun mo máa ń sọ fún ẹ̀yin obìnrin, tó bá wà nílé ọkọ, tí ò bá ti nà ẹ́, tí ọkọ ò bá ti nà ẹ́, tí ọkọ ò bá ti máa gba owó lọ́wọ́ ẹ̀, tó bá jẹ́ pé regular thing ló ń ṣe bí obìnrin, pé little little support once in a while, dúró sílé ọkọ ẹ̀. Even tó bá ń gbowó lọ́wọ́ ẹ̀, tó bá ti jẹ́ pé peanut tí ò ń ṣe owó tó ń pa ẹ́ lára, dúró sílé ọkọ ẹ̀. Tó bá kánjú kúrò nílé ọkọ ẹ̀, ó máa padà bọ́ sọ́wọ́ àwọn ọ̀rẹ́ ọkùnrin tó máa máa gbowó lọ́wọ́ ẹ̀, tó máa máa fi tọ́jú márèjì tiwọn àti ọmọ títí wọn. Think about it. Ṣẹ̀rí Pause and Ponder, ìyẹn Azeez Oseni, ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀ pé kó mú àṣírí ibi tí mo ti ní kó pààyàn, àbí ibi tí mo ti sọ pé mò ń pààyàn, kó lọ mú wá. Ẹ wá rí i pé gbogbo ìgbà tí mo wà pẹ̀lú wọn, bí ogun yẹn ṣe le tó, ẹ rí i pé gbogbo fídíò tó ń gbé jáde, tó ń manipulate fídíò tí mo fẹnu mi ṣe ni. It was never a secret video. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin tẹ́ wà lẹ́nu, ẹ lọ́rẹ̀ẹ́ ọkùnrin, ẹ love ọ̀rẹ́ ọkùnrin yẹn gan, àmọ́ ọ̀rẹ́ ọkùnrin yẹn oníyàwó nílé. Ẹ̀ ń tọra yín ni. Go and build your own family. Torí àwọn ọkùnrin tó jọ̀rẹ́ yín tó ní ọkọ nílé, ẹ tó níyàwó nílé, àwọn ọ̀rẹ́ yín lọ́kùnrin tó níyàwó nílé, àmọ́ wo ò nọ́kọ, wọ́n sì ń padà bọ̀ wá bá titi ẹ jẹ́. Wọ́n máa wá dá yẹ̀yẹ́ ẹlẹ́ lójú àwọn ọmọ ẹ̀ tó ń bá dàgbà tán. How irresponsible you are. Torí gbogbo ọkùnrin tó bá fẹ́ dúró nílé ayé ẹ, wọ́n lè má wà physical bí Azeez Oseni àti Saheed, wọ́n lè má wà physical bẹ́ẹ̀ yẹn. Behold, wọ́n lọ máa sponsor bí marriage ẹ ṣe máa túká. Tẹ́ bá wò gbésí ayé Gistlover dáadáa, ẹ rí i pé wọn ò bí da, kò lè let go of ẹnu ìṣó, torí wípé material tí Gistlover lọ gbé wá lẹ́nu ìṣó. Tẹ́ bá wo ọ̀dọ̀ àwọn angel náà, ẹ rí i pé òun ló ń wá wájú, ló ń wá sẹ́yìn lórí ọ̀rọ̀ àwọn angel. Mo gbọ́ tàlájà Kàrímọ́ sọ wípé ìyàwó angel sọ pé ńgbà tọkọ òun wà láyé, tó bá ràn wọ́n lọ sọ́dọ̀ àwọn èèyàn kan, àwọn èèyàn kan yẹn wọn ò dọ́kọ òun lóhùn, ọkọ òun wá kú tán, wọ́n fọkọ òun gba donations. Ilé ayé lẹ rí yẹn, ilé ayé lẹ rí yẹn. Ṣẹ́rí nílé ayé, you have to be ahead of your game. Imagine bí mo ṣe sọ wípé mo like Pause and Ponder, ẹ̀gbọ́n mi ni, ọlọ́rọ̀ mi ni o. Ah, mo love ẹ̀ dákú.
Of course, nígbà yẹn mo rò pé olótìtọ́ ẹ̀dá ni, bó mo mọ̀ pé oníjìbìtì ni, torí pé ó gbowó lọ́wọ́ àwọn èèyàn, ó lù wọ́n ní jìbìtì, o ò dẹ̀ feel remorseful. Ojoojúmọ́ ló ń gbé bùkátà wá sí mi lọ́rùn. Ó jowó ẹja lénìí, ó jẹ gbèsè lọ́la. Olówó kan láàrin òtòṣì 10, òtòṣì ní gbogbo wọn. Tí mi ò bá lo ọpọlọ dáadáa, tí mi ò bá outsmart ẹ̀, Azeez Oseni, number one, màá ti dákẹ́, wọ́n ti bà business mi jẹ́ as you planned for. Number two, gbogbo nǹkan tí mo rò pé mo gbé dání, wàá ti tàn mí tàn mí, wàá ti gbà tán. At the same time, wàá turn around, wàá máa fi fake WhatsApp, wàá máa fi chat pẹ̀lú ọkọ mi títí tí wedding yẹn máa fi túká. I want you guys to learn from me. Ẹ gbọ́ mi, tẹ́ bá wo lifestyle Gistlover dáadáa, ẹ béèrè pé kí ló dé tí ò ṣe mókè nínú ayé. Ó simple, Gistlover ò lè ṣiṣẹ́, kò lè ṣiṣẹ́. Abẹ́ blog tán sá sí tán fi ń ba tèèyàn jẹ́, they are getting money from there. Owó yẹn, kí ni wọ́n fi ń ṣe? Wọ́n fi ń wá material tó máa fi ba ayé àwọn èèyàn jẹ́. But I, Lizzy Anjorin Lawal, excuse me, let me repeat that again. I, Chief Mrs. Liz Anjorin Lawal, I refuse to be broke. Mo mọ̀ pé tí n bá dákẹ́ fẹ́yìn blackmailer, irọ́ yín máa spread, ó máa affect business mi, ó máa affect àwọn ọmọ mi, ó máa affect marriage mi, ó máa affect àwọn olólùfẹ́ mi. So mo gbọ́dọ̀ dúró tán sí yín lọ́rùn. Tẹ́ bá ti ń parọ́, màá máa gbé òtítọ́ wá, màá máa fi counter yín. And I won, and I'm happy that I won. Pause and ponder. What if tó bá jẹ́ pé mo lọ sọ̀rọ̀ Alhaji Lawal lójú ẹ̀? You would have tricked me around, brainwashed me not to get married to my husband. Tó bá jẹ́ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó wa, tó bá jẹ́ pé mo wá ń gbé òtítọ́ fún ẹ, ò bá dì í mú lẹ́ni as material láti wá subject àwọn ọmọ mi sí public ridicule. Gbogbo owó tí mo fún ẹ sẹ́yìn, o ti gbàgbé. Gbogbo ọlá tí mo fún ẹ sẹ́yìn, o ti gbàgbé. Gbogbo orúkọ tí mo fún ẹ sẹ́yìn, o ti gbàgbé. Pause and ponder. Ó ti gbàgbé wípé kò sẹ́ni tó reckon pẹ̀lú ẹ. Ìwọ àti Bísí ọlá mi làwọn èèyàn wò mọ́ yín lára. Èwo nínú àwọn family member ẹ ló tó bàtẹsẹ̀ mi, Azeez Oseni? Gbogbo ẹ̀dá tó bá ti wà láyé tí ò bá ti lè ṣiṣẹ́ bí ìwà Azeez Oseni, ó máa padà má mú bọ́nú ayé ni. O ò mọ̀ mí, o ò dẹ̀ lè mọ̀ mí. Omi odò mi dákẹ́ rọ́rọ́ bíi tí ò lè gbáyán. Bẹ́ẹ̀ o mọ̀ pé bó bá já sí òní jáde lóye ẹ̀. Olùmọ̀ edíù pẹ̀lú ìyálàyà ẹ̀. Mi tí ì ṣe ṣò fún ẹ o, mo sì ń bọ̀ wá ṣe ṣò fún ẹ. Gbogbo nǹkan tó gbé dání pátápátá, ayé ò fẹ́ gbọ́ ẹ, torí ó ya ayé lẹ́nu pé báwo lọkùnrin kùnrin tárábìnrin gbọ́kànlé, tárábìnrin máa sọ pé brọ́dà mi ni, kódà mo nífẹ̀ẹ́ wọn dáadáa. Àwọn ayé ò mọ̀ pé mo tiẹ̀ wá rí ẹ rí o. Imagine tó bá jẹ́ pé mo lọ bẹ́ẹ̀ sùn. Imagine tó bá jẹ́ pé mo bá Saheed sùn. Imagine tó bá jẹ́ pé o mẹni tí mo bá sùn. Imagine tó bá jẹ́ wípé Mo lọ dárúkọ àwọn èèyàn ńláńlá tí mo mọ̀ fún ẹ. Imagine tó bá jẹ́ wípé mo máa ń lo fake life, àtẹni tí mo mọ̀ nú ayé àtẹni tí mi ò mọ̀, kí wá máa dárúkọ wọn. Imagine nǹkan tí mi ò jẹ́ tí n bá lọ pera mi níwájú ẹ. Imagine gbogbo lifestyle tí mo lò ní university days mi, tó bá jẹ́ pé mo lọ gbé ẹ débẹ̀. I mean, activist ni o, kò kí ń ṣaṣẹ́wó o. As an activist, tó bá jẹ́ pé mo lọ gbé ẹ débẹ̀, gbogbo lifestyle mi ní polytechnic days mi, activist ni mí, tó jẹ́ pé mo lọ gbé ẹ débẹ̀.